Encouraged to pay for electricity when we are not enjoying constant power supply? Even if we try to pay God sef, it's always very difficult. But we all have a part to play in this matter to make it better. Pay for your current and outstanding bills. That will enable IBEDC to pay for the electricity board. It will also enable them to invest in necessary infrastructure required to make power supply better.
Eh?
That is the way it is now. We have lots of ways in which you can pay your electricity bill. Better still, you can visit the nearest IBEDC office and agent.
Maybe we should pay the money with you for now then.
Ah, now now? Yes, now. You pay now.
Use the money. Can I pay tomorrow?
Make sure you pay tomorrow.
Self-service payment kiosks are available across all our 24 business hubs and headquarters. You can also visit any of our 173 payment offices and over 2,500 agents.
IBEDC, distributing power, changing lives.
Ẹ káàbọ̀ sórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé. Tọ́pẹ́ o. So ti ṣe tán.
Hello, good morning and welcome to this week's edition. Hello, good morning.
Wà ńbẹ̀.
You're welcome to this week's edition of IBEDC Light Up Imole De, a program brought to you by Ibadan Electricity Distribution Company, also known as IBEDC. This program comes on your TV screen every week. And on this program, we talk about electricity. We show you ways through which you can enjoy more and more electricity, which is IBEDC's core business, I mean, distribution thereof. And we talk about everything that has to do with electricity on this program. The idea basically is to educate and inform you, IBEDC's customers, on how to go about the use of electricity. Safety, as you use electricity, that's your safety and that of your family. Infrastructure that IBEDC is building for better supply of electricity, and also we also educate you and bring you up to speed on the innovation that IBEDC is bringing into distribution of electricity. The bottom line is that you, the customers, get value for your money as you use electricity. You're welcome to this week's edition of the program. We discuss topical issues. These issues are discussed with us with guests who come in from IBEDC. And we also open the phone line so that you, the customers, can also call in, ask questions if you have any. Good morning. Welcome to this program. My name is Tope Edward. The program is presented in two languages, English and Yoruba. While I speak English on this program, Hallelujah Bodering speaks Yoruba on the program. Let's meet Hallelujah. Hallelujah, good morning.
A kú ojúmọ́.
How are you today?
A dúpẹ́ fọlọ́run ọba wà dáadáa. Ìwọ náà ńkọ́?
It's good to see you.
Inú tèmi náà dùn láti rí ẹ.
Good, thank you.
Ẹ kúlẹ̀, ẹ káàbọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì móhùnmáwòrán ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé akéde lórí ìta ti Bàṣọ̀run Olúbàdàn. Ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé òun náà ló ń dé sójú móhùnmáwòrán yín. Iléeṣẹ́ IBEDC àwọn náà ló ṣe onígbọ̀wọ́ ètò yìí. Ọ̀rọ̀ nípa iná ẹ̀lẹ́ńtíríkì pọ́nbélé òun náà la dìmú lórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé. Kí ni tẹ́ ẹ fẹ́ mọ̀ lórí iná ẹ̀lẹ́ńtíríkì níbi gbogbo tẹ́ ẹ ti ń bá iléeṣẹ́ IBEDC dòwò papọ̀? Ẹ fẹ́ gba mítà ni, ẹ fẹ́ sanwó iná yín pẹ̀lú rọrùn láì kúrò nínú ilé yín, lórí ètò yìí náà lẹ́ẹ̀tì mọ́, torí pé ètò oníbàárà náà rèé. Iléeṣẹ́ IBEDC náà ṣàgbékalẹ̀ rẹ̀. Wọ́n fẹ́ súnmọ́ ẹ̀yin oníbàárà wọn torí wọ́n mọ̀ pé ọba ni yín, pàtàkì lẹ jẹ́, torí tí ò bá sí ẹ̀yin kò lè sí iléeṣẹ́ IBEDC. Ìdí rèé tí iléeṣẹ́ IBEDC tó fi ṣàlẹ̀kalẹ̀ ètò yìí láti lè súnmọ́ yín. Ẹ jẹ́ ká jọ máa lọ bá a ti ń lọ gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ, torí pé iléeṣẹ́ IBEDC wọn kì í tẹ̀sí láti fa àwọn òṣìṣẹ́ wọn ránṣẹ́ sí wa láti máa tàkótó ìbéèrè sí wọn, káwọn náà sì máa dá wa lóhùn. Hallelujah Bọ́dúnrìn lórúkọ mi, lórúkọ gba àwọn tájọ mẹ́tò tèmi wá. Àǹfààní sì wà fẹ́yìn oníbàárà, torí pé ètò oníbàárà ni, láti kàn sí wa, láti dá sétò nígbà tí tó bá ń lọ lọ́wọ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa kàn sí wa, wọ́n á fi sójú móhùnmáwòrán. Ẹ ṣeun.
It's popping around town. We are in the season. Christmas is in the air. And there are safety issues that come with the popping of drinks and movement of food and movement of our bodies this time of the year.
Bẹ́ẹ̀ni.
We know that parties, yes, that parties happen.
Àwọn àlùjọ ọdún lóríṣiríṣi.
Parties are deliberately targeted to happen this time of the year for obvious reasons. And those, they come with safety issues.
When you talk about electricity, DJs will be invited who would move electricity from one part to the other to connect the appliances. Even in our homes as well, we're buying new gadgets. The house is fuller than usual because people are coming for the holiday. Let's be safety conscious as we get ready to enjoy the season. Let's ensure that illegal connection is not done. It could be dangerous. Let's ensure that equipment, sockets, wires, electric circuits and boxes are well maintained. If they are heating up, if they are getting warm, if when you use them, they smell funny, or you observe that you can see some burnt elements on your sockets, call in an electrician, let them have a look at it. This time of the year, people are predisposed to fires. The season is also, we're approaching the dry season as well. When there's fire, it could easily lead to an inferno. So let's be safety conscious. Let's maintain our gadgets properly. And generally, basically, let's ensure that we are safe as well as our family.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ààbò ara ẹni báyìí náà òun la ààbò ìlú. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé pọ̀pọ̀ ṣinṣin ọdún ó ti wà níta, àwọn àlùjọ ọdún lóríṣiríṣi, àwọn àlejò wọ́n ti ń wọ̀lú, tó jẹ́ pé àwọn tí wọ́n bá wa gbélé wa rí wọ́n ti ń wọnú ilé, wọ́n ti ń dé. Àwọn tí wọ́n mọ gbogbo tá a fi páàṣì àwọn iná ẹ̀lẹ́ńtíríkì mọ́nú ilé, àwọn wáyà tó yẹ ká ti pààrọ̀ ẹ̀ tá à ń fi ta ń lọ̀rá dì í, wọ́n ti wà nú ilé. Gbogbo àsìkò yìí ó yẹ ká mú ààbò wa lọ́kùnkúndùn. Àwọn tó bá jẹ mọ́ àtúnṣe gbogbo àwọn wáyà tó ti bó, àwọn eléyìí tí ò wúlò mọ́, bóyá àwọn táwọn eku tiẹ̀ ti jẹ, ẹ jẹ́ ká pààrọ̀ ẹ̀, torí wípé ẹ̀mí ó ṣe kókó. Nígbà míì àwọn ibìkan lè mọ̀ tó ṣe pé bóyá ó ti ń spark, tó ti ń dọ́gbọ́n rìn wá lára díẹ̀díẹ̀, táwọn wò pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láti bí ọdún 2 bá a ṣe ń lò nìyẹn, ó lè mú iná wá tó jẹ́ lè fi ẹ̀mí tàbí dúkìá ṣòfò. Torí ìdí èyí, ẹ jẹ́ kí a ṣe níwọ̀ntúnwọ̀nsì. Gbogbo ohun tó bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe. Ìnáwó tá a bá ń ṣe, tá à ń pe àwọn DJ, àwọn tàwọn oníṣèwọ́ṣèwọ́ takasúfè, tó jẹ́ pé látòrí òpó direct ni, direct entry ni làwọn ò fi múná, ẹ jẹ́ ká sọ fún wọn bó bá ṣe yẹ kán gbé gbà, òun ni kẹ́ jẹ́ kán gbé gbà. Tí ò bá yé yín, ẹ lọ sí iléeṣẹ́ IBEDC. A fẹ́ ṣe carnival, a fẹ́ ṣe nǹkan báyìí, bó o láti gbìn tó jẹ́ pé tá a bá múná, kì í ṣe pé àwọn tó ń lọ jẹ́jẹ́ tiwọn, ibi téèyàn ti lọ, àwọn onítàkasúfè tán ti lọ múná lókè, ó lè já sílẹ̀ kó ṣe àkóbá fáwọn jẹ́jẹ́ ni mò ń rìnrìn àjò tèmi lọ. Nípa ìdí èyí, ẹ jẹ́ ká mú ààbò wa lọ́kùnkúndùn nírú àkókò yìí, nírú àkókò pọ̀pọ̀ ṣìnṣìn tá a wà yìí. Àní ṣọdún nínú ìbànújẹ́ lágbára Ọlọ́run Ọba.
On today's program, we're discussing customer onboarding, IBEDC Pay, and other channels. And we'll also look at payments and revenue. To join us on this discussion today is Manager Corporate Service, Customer Care, Mrs. Ehi Flora Ipai. Good morning, Ms. Ehi Flora Ipai.
Good morning. How do you do?
Ehi, you're welcome to today's program.
Thank you so much.
Thank you for joining us.
Thank you.
Ẹ káàbọ̀, arábìnrin Ìpàyẹ.
Ẹ káàárọ̀.
Gbogbo ilé ńkọ́?
Fine, thank you.
Ẹ kú iṣẹ́ ìlú.
Yes, ma'am.
Let's start with customer onboarding. Onboarding means integration, coming in, joining, getting on board. So how do customers, or how should a customer legally get on board with IBEDC?
Exactly.
And also, as you are telling us that, we also want to know how a customer can also illegally get on board and what the consequences might be.
Thank you. For customers to come on board with IBEDC, with our company, we have laid down steps on which customer can come through.
Thank you. Who are your customers?
The customers are those willing to enter contracts with us, with IBEDC.
What does that mean? Customers who need electricity.
Customers who need electricity, who wants to get meters. So for
Or to be clearer, a customer who has just built a house, right, and wants to energize the house. That's a new customer.
Exactly.
Those are the people we are talking about now.
Yes. Yes. So if you have a new structure, you want to get connected to our grid, you want to get meter, there are ways on which you can come through. First, if you are a working customer and you want to get connected to our grid, you visit any of our customer care units or through any of our outlets that is closer to that property. So the customer care officers are there to put customers through on how to go. Before, we used to have what we call Form 74, LECAN form.
Form 74.
So we have now upgraded. We don't make use of all those stuffs again.
Oh, really? That's news.
So if you want to come on board now, you are to apply online. And that is what we call an automated new account creation system, where customer come through our IBEDC Pay.
Good.
So for you to get to our IBEDC Pay, you have to download our IBEDC Pay on Play Store. You go to Play Store, you download IBEDC Pay. So IBEDC Pay, we have IBEDC Pay since. I mentioned that we have upgraded. Upgrading that app now takes customers coming on board. It has taken care of customer coming on board now. So it's no longer just for payment alone.
Right.
So if you go beneath that app, we have customers who are to pay, who wanted to pay.
If you want to pay.
That one is up. So if you now want to come on board as a new customer who wants to get connected and have an account, get a meter, you come down a little on that app.
Right. On the app.
You see new account creation. So you click on new account creation because that is what you needed.
Right.
That is what you want. That is your request. So you click on that and it takes you to a form where you have to fill in your information, your details information, where you see your names, your surname, your first name, your other name, customer's phone number, customer's date of birth, email, NIN.
Your details. Right. Yes. Okay. And when they filled it.
So you fill all those needed information. You follow the message prompts.
Right.
After filling, you save and continue. It takes you to the second part of it as the owner of the property. That's the landlord. So it asks you questions just for us to know if you're actually the owner of that property.
Right.
So you give us all the information still on that online form. So you do. Before you start, you get a passport photograph, you get an NIN slip. We make use of just NIN as a mode of identification.
Okay.
We don't want international passports, voters card, driver.
Or driver's license.
No, we don't need all those. We want NIN.
So they will upload the passport and the NIN.
Yes.
Right.
So you have it standby with you, so that by the time you get to the stage of the page asking you for your passport photograph. So it's something that you can just pick camera. We have camera option and we have gallery option. So you click on camera if you want to snap direct.
Take the picture.
And if you want to go and attach, then you can, yes.
It's in your gallery already. You want to go and take it from there.
So you can pick the gallery option of it.
Right.
So you do that, you upload your passport, you upload your NIN. After you might have done that, it now takes you to the LECAN form. It will bring out a LECAN form for you, which is now just a page, just one page.
Okay.
So you download it and you give to your licensed electrical contractor to help you fill.
Okay.
The licensed electrical contractor must be a professional, not just roadside contractors, not just an electrician.
Good. Okay. Let's move along. So when the electrician has filled it, the licensed electrical contractor has filled it, you will upload back.
You upload back. Yes.
Then what happens?
It gives you a tracker ID.
That tracker ID is very important, is sacrosanct. Where customer need to write it somewhere. Because if you want to check updates on your request, it is through that tracker that we take you back to your page to know the status of your request.
With the tracker ID. So now we've uploaded the LECAN page document. So what's next? What happens?
So after all those accounts will be generated, the customer will get the account via email or if you have chosen an SMS, because for you to get response back from us, you make the choice yourself.
Okay. Email or SMS.
There is Email, there is SMS. So whatever option you might have choose, you see your account On that option.
You'll send the account number. Good. That is onboarding.
Yes. So get your account number. That account number now serves as your identification with the company. That is when we now identify you as our customer.
As a customer.
And from the account, you can now migrate to MAP platform.
Thank you. We'll talk about the MAP platform. Thank you for walking us through. I say you took your time to walk us through the process. Thank you so much indeed.
Arábìnrin Ìpàyẹ́, ní ṣókí, tí oníbàárà àwọn oníbàárà yín ṣẹ̀wọ̀n pásìkò ọdún là ń lọ yìí, tán rò pé àwọn kọ́ ilé, wọ́n dẹ̀ fẹ́ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ yín gẹ́gẹ́ bí oníbàárà tuntun, àwọn ìlànà wo ni wọ́n gbà? Kẹ́ẹ̀kan ṣàlàyé fún wa ní ṣókí bẹ́ẹ̀ ṣe sọ ní èdè ìbò.
Ìlànà yẹn náà ni pé customer, bóyá wọ́n wá fúnra wọn ni o, bóyá wọ́n pè lórí fóònù ni o, IBEDC Pay òun ni à ń lò nísìnyìí láti fi register, láti fi jẹ́ customer wa. So customer máa download IBEDC Pay from Play Store. Tí wọ́n bá ti download ẹ̀, wọ́n á lọ sísàlẹ̀. Òkè ẹ̀ wà fún owó sísan, ìsàlẹ̀ ẹ̀ wà fún àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí oníbàárà. So wọ́n máa fill gbogbo information tí ìsàlẹ̀ yẹn ń béèrè lọ́wọ́ wọn. Wọ́n máa click new account creation, ìyẹn ni wọ́n fẹ́ lò. Wọ́n máa click ẹ̀, ó máa gbé wọn lọ sí orí fọ́ọ̀mù kan. Wọ́n máa fill gbogbo information tí fọ́ọ̀mù yẹn fẹ́ títí dé ibi tí fọ́ọ̀mù á ti gba passport wọn, á gba NIN wọn. Wọ́n máa submit. Tí wọ́n bá ti submit, fọ́ọ̀mù yẹn máa gbé LECAN form page, ó máa gbé wá wípé "Download this page." So customer máa download LECAN form yẹn tó jẹ́ just one page nsìnyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, page 8 ní tẹ́lẹ̀.
Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
So upgrading tá a ṣe òun ni ó fi jẹ́ page kan sìn, torí pé a fẹ́ kí customer máa dààmú mọ́, a fẹ́ kí customer ìrọ̀rùn ní gbogbo nǹkan bá dé pẹ̀lú IBEDC, torí pé òkè láyé wa.
Ló bá dé.
So now customer will download the form and give to licensed electrical contractor kí wọ́n bá.
Ṣé ẹ̀yin lẹ́ sọ pé ẹni báyìí nìkan fún, àbáwọn ni wọ́n lọ fúnra wọn?
Àwa kọ́, àwọn náà máa wá.
Báwo wọ́n ṣe dá akọ́ṣẹ́mọṣẹ́ tó jójúlówó mọ̀?
Ah, wọ́n pọ̀ ń gbòòrò, wọ́n pọ̀ káàkiri. Mo kọ́lé mi, ilé mi tí mo kọ́, èèyàn ló bá mi ṣe electrical aspect of it. Ẹni tó bá mi ṣe yẹn náà, èmi náà mo kàwé.
Mo lè lọ bá.
So of course mi lè gbé ilé fún ẹni tó máa tí kò mọṣẹ́.
Ẹ àwọn rédíónìkì àdúgbò sáwọn náà ń ṣe ná.
Èèyàn ò lè gbélé fún radionic mọ́, ayélujára la wà ń sìn yìí. Kò sẹ́ni tó máa sọ pé òun fẹ́ gbé ilé òun fún ẹni tó máa lọ gbé neutral àti phase tó máa lọ pápọ̀ tí ilé á lọ gbaná. So oníkálukú náà, fast lane everybody wà ń sìn. So I believe nobody ló máa fẹ́ gbé iṣẹ́ fún ẹni tí kò mọṣẹ́, ẹni tí kò ní license.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀.
Ẹni ẹ gbọ́dọ̀ ní license. That's why we said license, ó ti wà níwájú.
Ẹ ṣé wàá béèrè pé ó dáa o, ojúlówó tó fi jó ìwé tó fi jójúlówó dà?
License. Èèyàn ò ní béèrè, èèyàn máa mọ̀ nídìí iṣẹ́ yẹn, gbogbo iṣẹ́ téèyàn ń ṣe. Gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ presenter ńsìn yìí, a ti rí pé ojúlówó presenter ní èèyàn ti mọ̀.
Ẹ ṣeun.
Èmi náà mi dédé wá síbí yìí, IBEDC mọ̀ pé mo lè ṣe ni wọ́n ṣe rán mi wá síbí. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun. Ẹ Tọ́pẹ́.
Thank you. Yes, thank you. So you've heard the process of getting on board with IBEDC. If you now go and short circuit the process and go and do Gbeko and go and join illegally, please, Ms. Ipaye, tell your customers what the consequences might be.
Gbeko is dangerous. Gbeko gan.
What is Gbeko?
It's illegal.
Illegal tapping of lights.
Illegal.
That's what they call.
So illegal is dangerous even to the person that is doing the illegal act. It's even dangerous for you. It's dangerous to your life because anything might have occurred in the process of trying to do an illegal connection. And by the time an illegal person that is trying to connect our supply illegally, if you are caught, you are going to pay penalty. And we don't, yes, we deal with them. You will be arrested, you pay penalty on trying to engage in such an act. So it's not advisable that you engage yourself illegally. Why not do the right thing?
Do the right thing. And it's online. It's available 24 hours a day.
So it's just very easy.
So people cannot use IB. People cannot download the Pay app. How would they get on board if they can't use this option you've told us?
That's the option. It's It's so easy.
That's the only way.
There is no anyone that you are the only person staying in your house.
There is no shortcut.
You will have children, you will have cousins, you have neighbors.
You have people who can help you.
So if you cannot do it by yourself, you cannot do it alone, you can have a representative that will help you in doing it.
Thank you.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé àwọn alágbèékọ́. Ṣé wọn pé ní àkókò tá a wà yìí nísìn, àwọn èèyàn wọ́n nílò iná, wọn dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ṣetán láti sanwó iná, tàbí tó jẹ́ pé wọ́n tiẹ̀ kì í ṣe wọ́n tí ì wà gẹ́gẹ́ bí oníbàárà yín tí wọ́n, kí ni tó lè ṣẹlẹ̀ téèyàn bá dúró gẹ́gẹ́ pé àwùjọ alágbèékọ́ mo fẹ́ ṣe ọdún tó ń bọ̀ yìí, mi tiẹ̀ tí ì ṣetán láti darapọ̀ mọ́ iléeṣẹ́ IBEDC?
Alágbèékọ́ tó lọ ń gbéná kọ́.
Ṣé ó léwu kankan ni?
Ó léwu fún bó ṣe léwu fún yẹn náà ló ṣe léwu fún company wa.
Lọ́nà wo?
Nítorí pé kó má wàá ba o fẹ́ lọ gbéná kọ́ fún ilé ara ẹ̀, ilé ara ẹ̀ lásán tó fẹ́ gbéná ló fẹ́ lọ gbéná kọ́ yẹn, o lè lọ fi cause bigger problem fún gbogbo community yẹn, kó lọ bá ná community jẹ́, tó máa wá di pé because a ní lè máa wọ àwọn customers wa níran wípé ok o, Mr. Alabi wọ́n ti mú iná iwájú mi ìdárúkọ Mr.
Àbí Mr. Tọ́pẹ́ o, ó ti lọ ṣalágbèékọ́, ó ti lọ.
Tọ́pẹ́ o.
Àlàbí tẹ́ wá dárúkọ ńkọ́?
Wípé wọ́n ti mú iná iwájú ilé wọn, wọ́n ti lọ gbé kọ́, wọ́n fẹ́ baná, wọ́n fẹ́ iná gbogbo àdúgbò yẹn ti bàjẹ́ báyẹn sí.
Nǹkan ti ṣẹlẹ̀.
À ní lè máa wo gbogbo customer àrùn wípé kó wá fi gbogbo wọn sókùnkùn. Tìtorí ẹ̀, àwọn quick response wa, wọ́n máa ní láti dìde, wọ́n máa dìde. Ṣèbọ́n gbé Hilux bọ̀ ńbẹ̀, epo náà máa rà sí. Tán bá débẹ̀, àwọn nǹkan tó ti bàjẹ́, torí pé àní lè máa wo community níran, a máa pààrọ̀ ẹ̀, a máa náwó láti fi ṣe.
Wọ́n fẹ́ pààrọ̀ ẹ̀.
So irú èèyàn báyẹn, apart from ẹlòmíín gbé kọ́ tó ń kú síbẹ̀ gangan, àti rí electrocution oríṣiríṣi. So ó tiẹ̀ jẹ́ ó dangerous fún ẹni tó ń ṣe gangan. Apart from pé ó dangerous fún, ó máa fi cause problem fún company. Tá bá dẹ̀ múrò àwọn èèyàn báyìí, a máa arrest wọn ni o. Kò wá kí n ṣe pé a máa dúró sórí arrest nìkan.
Kí ló ti wá ṣẹlẹ̀?
Ẹni yẹn máa san penalty.
Lórí pé ó gbéná kọ́?
Yes, ó ti lọ tamper pẹ̀lú grid wa. We don't joke with our grid, nítorí pé business là ń ṣe. We are into business.
Okòwò ní.
So kò dẹ̀ sẹ́ni tó máa lajú sílẹ̀ kí anybody wá bà business ẹ̀ jẹ́. So I will be advising people, àwọn tí ó jẹ́ pé gbẹkọ́gbẹkọ́ náà ń ṣe, àsìkò ọdún àsìkò ọdún la wà yìí, ẹ̀yin onígbẹ́kọ́, ẹ jọ̀ọ́,
Tó ti di bárakú fún wọn. Wọ́n ní ká jáwọ́.
Ẹ jáwọ́ ń bẹ̀, ẹ wá ṣe right thing. IBEDC Pay ó easy. Tẹ́ bá ra data ₦300, 200 gan, ẹ máa fi wọlé sórí IBEDC Pay, ẹ máa ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe.
Thank you so much. We've been speaking with Manager Corporate Service, Customer Care, IBEDC, Ms. Flora Eyi Ipai. Thank you for being on the program today.
Thank you so much.
A dúpẹ́ pé darapọ̀ mọ́ wa lénìí.
Ẹ ṣé.
Folks, join us for another edition. This time, same station next week. Let's pay our bills promptly. I'm Tope Edward.
A ní rí jù báyìí lọ lénìí. Ọjọ́ 8 yìí náà ní kẹ́kẹ́ tó darapọ̀ mọ́ wa yẹn lórí ètò IBEDC Light Up Ìmọ́lẹ̀ Dé. Hallelujah Abọ́dúnrin lórúkọ mi. Ó dàbọ̀.
Ṣé náà.
It's here. Hello, Mr. Right Season 3 is back and better.
It is our goal to matchmake eligible singles with their ideal date to finally become that golden date!
Mind you, these talented singles are not just endowed with physical attributes. They also possess a wide range of emotional attributes which will help that one person to find their move button.
My name is Kiki, I am your host, and I'll be doing this with my partner in matchmaking.
And my name is Prince Nelson, and together we are going to usher you into another sumptuous season of Hello, Mr. Right.
So you make sure to join us every week on ST Nollywood Plus, on Star Times, and Star Times on our Plus other partnering channels.
Hello, Mr. Right Season 3 is proudly powered by StarTimes Solar and supported by Indomie.
Hello, Mr. Right. Yeah, I get.
Laza.